Tó fún mi o, bàbá, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún mi o. Ọlọ́run òdodo mi, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún mi. Jẹ́ kó tó fún mi o, bàbá, jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún mi o. Ọlọ́run òdodo mi. Ìgbàgbọ́ mi wọ̀, ìwọ ọ̀dọ́-àgùntàn, olùgbàlà, jọ̀wọ́ àdúrà mi, mẹ́ṣẹ̀ mi gbogbo kan, kémi látòní lọ sì jẹ́ tirẹ̀. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún mi. Jẹ́ kó tó fún mi o, bàbá. Jẹ́ kí oore ọ̀fẹ́ rẹ tó fún mi o. Ọlọ́run òdodo mi. Ọba àwọn ọba, gbé ọ ga torí pé Ọlọ́run ni olórí ayé wa. Adúpẹ́ ibi tí ẹ ti bẹ̀rẹ̀, adúpẹ́ ibi tí ẹ bá dé, adúpẹ́ ibi tí ẹ ń bá wa lọ, torí pé kì í ṣe nípa ipá tàbí nípa agbára. Àánú la rí gbà o, Olúwa, ògo ni fún orúkọ rẹ̀, gba ọpẹ́ wa. Ẹ̀mí mímọ́ gba ìyìn wa. Bàbá, a ti dé ní wákàtí àti ọ̀wọ̀, Olúwa bá wa sọ̀rọ̀ rẹ. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó tọ́ wa sọ́nà. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó tan ìmọ́lẹ̀ sí ọ̀nà wa. Kọ́ wa láti mọ̀ ọ́ ṣe níwájú rẹ. Ògo ni fún orúkọ rẹ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí ẹ̀yin ènìyàn mi ní olóko ìpè ṣàlàáfíà ni. A kú dédé àkókò níbikíbi tí mo bá ti ń bá yín. Ẹlòmíì lè wà láàárọ̀, ẹlòmíì lọ́sàn-án, ẹlòmíì lálẹ́, ẹlòmíì nírọ̀lẹ́. Yóò dára fún wa lórúkọ Jésù. Hallelujah. And the last time tí a ṣe program, sorry I wasn't able to come up yesterday. I was a little bit busy. I'm so sorry. I'm so sorry. Ní ìjẹta, a rí pé àdúrà, inú ìrìn àjò àdúrà la wọ̀ lọ. Orin tí a lò, ó jẹ́ orin àdúrà. It was not planned for, but that's how God wants it. To God be the glory. So, mo fẹ́ ká round up àwọn revisions wa before we move on pẹ̀lú another topic, torí pé ó ti ṣe díẹ̀ tí a ti rìnrìn àjò yìí last, and that is why mo ń try to brush everything pé kí a lè máa mọ̀, ká lè rántí ibi tí a ti ń bọ̀. So tá a bá move forward, yóò lè yé wa, yóò dára fún wa lórúkọ Jésù. Ní the last time tí a pàdé, that was ọjọ́ Friday that we started the revision. We talked about, a ní a bẹ̀rẹ̀ pé Jésù ní ọ̀rọ̀ àtètèkọ́ṣe, ibẹ̀ láti bẹ̀rẹ̀. From there we move to agbára ọ̀rọ̀. Ẹ̀hẹn, no, we move to nǹkan tí a máa ń fi ọ̀rọ̀ ṣe, agbára ọ̀rọ̀, ọ̀rọ̀ ní agbára, kò kí ń ṣe ọ̀rọ̀ lásán, ìránṣẹ́ ní ọ̀rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún wá wò pé kí ni nǹkan tí à ń fi ọ̀rọ̀ ṣe nínú ìrìn àjò yẹn. A rí i pé à ń fi ọ̀rọ̀ yin Ọlọ́run. Ìyàwó lè fi ọ̀rọ̀ yin ọkọ, ọkọ lè fi ọ̀rọ̀ yin ìyàwó, àwọn ọmọ náà lè fi ọ̀rọ̀, wọ́n lè fi yin àwọn òbí wọn. A rí i pé nínú ìyìn oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. Nínú ìrìn àjò tá a wá rìn ní that time, ó jẹ́ kó yé wa ní ìrìn àjò Josaphat. Bẹ́ẹ̀ ni, a rí i pé ìyìn ló fi ṣẹ́gun. Ẹ wo Paul and Silas, the Bible made us to understand that they prayed, and after praying, they sang. Yes, and that is why we were told ní the last time pé we can pray, and when you pray, you see there is no changes, change it to praises. The Lord will help us in Jesus' name. Ọkàn àti máa yin Ọlọ́run, Ọlọ́run fún wa lórúkọ Jésù. Nínú ìrìn àjò yẹn pé kí ni àwọn nǹkan tá a tún fi ọ̀rọ̀ ṣe, a wò ó pé à ń fi ọ̀rọ̀ gbàdúrà. Bẹ́ẹ̀ ni tí ènìyàn bá fẹ́ gbàdúrà, ọ̀rọ̀ náà lèèyàn máa ń sọ. Olúwa, a gbé ọ ga, àsọpọ̀ ó ṣe, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ náà la máa ń sọ. Nígbà tá a rìnrìn àjò yẹn, a rí i pé bí Jésù ṣe gbàdúrà fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, a sọ̀rọ̀ nípa àdúrà òbí sí ọmọ, a sọ̀rọ̀ nípa àdúrà ọkọ sí aya, a sọ̀rọ̀ nípa àdúrà aya sí ọkọ, àdúrà ọ̀rẹ́ sí ọ̀rẹ́, àdúrà ọmọ Orílẹ̀-èdè sí àwọn adarí wọn. Bẹ́ẹ̀ ni, bí o bá kọjú sí ìhà tó bá kọ sí ènìyàn ló máa determine bóyá ọ̀rọ̀ rẹ tọ́ sí àdúrà àbí kò tọ́ sí àdúrà. Ṣé ohun tó ń bá ènìyàn ṣe, ṣé ohun tó ń ṣe fáwọn tó wà láyìíká rẹ, ṣé àdúrà lọ̀rọ̀ rẹ tọ́ sí? Hallelujah. Nínú ìrìn àjò yẹn, a jẹ́ kó yé wa wípé you have to do good. Ẹni ó bá ń ṣe ohun tí ò dáa, wọ́n bá ń gbàdúrà fún, àdúrà ò lè mọ́. Bẹ́ẹ̀ ni ẹni tó bá ń ṣe ohun tó dáa, tán bá ń gbé e ṣépè, yóò máa yí sàdúrà fún, torí pé ohun tó ń ṣe ohun tó tọ́ ni. Ó lè ní àwọn ènìyàn lára, ṣùgbọ́n ohun tó ń ṣe fún ìrọ̀rùn àwọn ènìyàn ní nígbà tó bá yá ní ẹ̀ṣẹ̀ yé wọn pé, ah, àṣé nítorí nǹkan báyìí ní lágbájá ṣe ń ṣe nǹkan báyìí. Yóò dára fún wa lórúkọ Jésù. À ń fi ọ̀rọ̀ gbàdúrà. Ọmọ, ṣe dáradára kó lè rí ire gbà lọ́dọ̀ òbí rẹ, káwọn òbí rẹ lè súre fún ọ. Ọkọ, ṣe dáradára kí ìyàwó rẹ lè mọ ìrántí rẹ nínú àdúrà. Bẹ́ẹ̀ ni ìwọ ìyàwó náà, ṣe ohun tó dáa kí ọkọ lè gbàdúrà fún ọ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin adarí wa lórílẹ̀‐èdè, ní national level, ní federal level, ní state level, ní local government level, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, bẹ́ẹ̀ ni ẹ̀yin olórí ilé iṣẹ́, ẹ̀yin ọ̀gá ilé iṣẹ́, ẹ máa ṣe dáradára kí àdúrà kó lè tọ́ sí yín. Torí pé a fẹ́ kà mọ̀ wípé ọ̀rọ̀ lónìí tó bá ti jábọ́, ó máa jábọ́ ni. Ìránṣẹ́ ni ọ̀rọ̀, ó ń ṣiṣẹ́ lọ nìyẹn. Kí ọ̀rọ̀ má bàa wá ṣiṣẹ́ ibi lórí ayé mi àti rẹ, ẹ jẹ́ ká ṣe ohun tó tọ́, yóò dára fún wa lórúkọ Jésù. A tún wò ó pé n tá a fi ọ̀rọ̀ ṣe, a fi ń pa àṣẹ. I'm just trying to brush it. A fi ń pa àṣẹ, a fi ọ̀rọ̀ pa àṣẹ. Bí ọba ó bá ṣe nǹkan kan ní ìlú, á pàṣẹ ni. Àṣẹ rèé, mo pa àṣẹ, àṣẹ mi rèé. Ọlọ́run pa àṣẹ fún wa. Ǹjẹ́ à ń tẹ̀lé àṣẹ Ọlọ́run? Ẹ má ṣe báyìí, má jalè, má ṣojú kòkòrò, ẹ má sin Ọlọ́run mìíràn lẹ́yìn mi, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A rìn àwọn ìrìn àjò yẹn náà, ohun tí Ọlọ́run fẹ́ ká ṣe àti ohun tí ò fẹ́ ká ṣe, bó ṣe pa àṣẹ fún wa, ǹjẹ́ à ń tẹ̀lé? Ṣé ò ń tẹ̀lé àṣẹ Ọlọ́run? Ṣé èmi ń tẹ̀lé? Oh, yóò dára fún wa. If you are not doing His will, it's better you start doing it, so that ìwọ náà ò ní béèrè nǹkan kan tì lọ́dọ̀ Ọlọ́run. Torí pé ẹni tí ó bá kọ̀ tí ò tẹ̀lé àṣẹ Ọlọ́run, ẹ jẹ́ á fira wa sí ipò gẹ́gẹ́ bí òbí. Bẹ́ẹ̀ ni ọmọ tí ò tẹ̀lé àṣẹ wa, ta ni mọ̀ ṣe báyìí, mọ̀ ṣe báyìí, tó ṣe pé ta ni ó mọ̀ ṣe nǹkan ló ń ṣe. How happy will we be giving that person something? But ọmọ tó ń ṣe ìfẹ́ tiwa, tó ṣe wípé ó ti study wa, ó ti mọ ohun tó máa ń dùn wá, ó ti mọ ohun tó máa ń dùn mọ́ wa, tó sì wò pé let me do what will please my parents, tó dẹ̀ ń ṣe àwọn nǹkan tí ó máa please wa. Ẹ mọ̀ pé there are sometimes will be tó pé a máa fún ní surprise package, tó pé nǹkan tí ò béèrè gan ta kàn wípé, ah, ọmọ yìí ó nídìí nǹkan kan, nǹkan báyìí ọmọ yìí nídìí, a máa lè ṣe fún, torí pé kíni? Torí pé òun náà ń ṣe fún wa. Before you be able to receive from God, you should be somebody that is doing the will of God. You want surprises from God, do His will. Make God happy, make God proud of you. Yes, and by doing that, He will be able to give you surprises too. Tó yẹ pé àwọn nǹkan tó ò béèrè fún, tó wò pé ọmọ yìí nílò nǹkan kan yìí, yóò lè fún ọ wá kó mọ̀ pé, ah, this well, I didn't ask for this. God, you are just too much. Then God will be too much in everything, in making you happy. He will make a way where there seems to be no way. He will fight your battle when you give him your all, when you obey his commandments. Ó ti pa àṣẹ fún wa, ṣé à ń tẹ̀lé? Ọmọ, ṣé ò ń tẹ̀lé àṣẹ tí àwọn òbí rẹ̀ pa fún ọ? Òun wò lè ní pé àwọn òbí yẹn wọ́n rorò, wọn ì fẹ́ gbọ́, kì í gbọ́ kì í gbà ní àwọn òbí yẹn. Lótìtọ́ lójú rẹ̀ ó lè wọ́n rorò, but torí ti rẹ̀, torí kí ọ̀la rẹ̀ lè dá, torí pé ìrìn àjò tó ṣẹ̀ṣẹ̀ rìn, àwọn ti rìn ín rí. Wọ́n sì ti mọ ibi tí kòtò wà, wọ́n mọ ibi tí gegele wà. Torí kọ́ wọ́n bá kó sí kòtò ló ṣe àbí pé àwọn òbí yẹn rorò mọ́ ọ lónìí. Not that because they hate you. They are trying to show you love. Likewise, God is trying to show us love ní gbogbo òfin tó fi lélẹ̀ fún wa. Bá a pa àṣẹ rẹ̀ mọ́, kò dín kù. Bá a pa á mọ́, kò mú ọlá rẹ̀ pọ̀ sí. So whatever God is telling us to do is for our own sake. Likewise, children, whatever your parents are telling you to do is for your own sake. And it will be better you obey them.
So that ọ̀la rẹ yóò fi dára. Mo gbàdúrà pé ọ̀la èmi àti ẹ̀yin yóò dára lórúkọ Jésù. Àṣẹ tí Ọlọ́run pa fún wa, tí a bá tẹ̀lé, káwa náà lè ní ìsinmi ayérayé ni. Kí a lè jẹ́ aláṣẹ lórí ilẹ̀ alààyè, kí a lè wà fulfilled in his purpose, kí a lè rí ògo lò, ká sì tún wá lè ní ìsinmi ayérayé ni. Yóò dára fún wa lórúkọ Jésù. Ọlọ́run ti pa àṣẹ fún wa, ẹ jẹ́ á tẹ̀lé. Òbí ti pa àṣẹ fún ọmọ, ẹ jẹ́ á tẹ̀lé. Àwọn olórí wa pa àṣẹ, ẹ jẹ́ á tẹ̀lé. Yóò dára fún wa lórúkọ Jésù. A tún sọ pé nínú ọ̀rọ̀, à ń fi ọ̀rọ̀ tọ́ni. A fi ń advice àwọn ènìyàn. Okay, do this, don't do this. Go this way, don't go this way. Ara àwọn ìrìn àjò tí a rìn náà nìyẹn pé ìtọ́ni pé ọmọ báyìí ni kó ṣe, àwọn òbí ń tọ́ ọmọ. Àwọn pastors, àwọn ministers of God, they will tell you this is what the word of God says. Do this and don't do this. God himself is telling us. Ó ń tọ́ wa sọ́nà nípa ọ̀rọ̀ rẹ̀. Nípa ẹni tó bá ka Bíbélì yóò mọ ohun tí Ọlọ́run ń sọ, yóò mọ ohun tí Ọlọ́run fẹ́, yóò lè gbọ́ ìtọ́ni ní ọ̀dọ̀ Ọlọ́run. Hallelujah. Bó bá fẹ́ gbọ́ ìtọ́ni lọ́dọ̀ Ọlọ́run, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ. Nípasẹ̀ yẹn, ẹ̀mí mímọ́ wíwá jẹ́ adarí rẹ, yóò mọ tọ́. Ẹni tó bá fẹ́ gbọ́ ìtọ́ni lọ́dọ̀ Ọlọ́run kò ní máa dá nǹkan kan ṣe. Èyí tó ti ń dáṣe látọjọ́ ìkí lórí mú bọ̀ ń bẹ̀. Ohun tó bá ṣe tọ́lọ́run ò bá lọ́wọ́ sí, wàá kàn máa ṣe, wàá dẹ̀ máa gbé jùlẹ̀ ní lórúkọ Jésù. A ò ní ṣe àṣedànù mọ́ lórúkọ Jésù. Wọn bá tó kù lọ́dún yìí, ire ni tèmi àti ẹ̀yin. Hallelujah. A tún wò ó wípé tọ́mọ ẹnìkejì ò ní bàjẹ́ lọ́wọ́ mi o, ìwọ ńkọ́? Ayé ènìyàn ò ní tọwọ́ mi bàjẹ́, ìwọ ńkọ́? Ṣé ìwọ náà lè sọ bẹ́ẹ̀? Àwọn ènìyàn míì a máa fi ọ̀rọ̀ bá tọmọ ẹnìkejì jẹ́. Wọ́n a máa fi ọ̀rọ̀ gba oúnjẹ lẹ́nu ọmọ ẹnìkejì wọn. Wọ́n a máa fi ọ̀rọ̀ pànìyàn. Wọ́n a máa fi ọ̀rọ̀ dí ọ̀nà mọ́ ènìyàn. Ṣé ò sí láàárín wọn? Hallelujah. Ṣé ẹ jẹ́ kí n sọ fún wa, kì í ṣe àwọn tó kàn ń tán mú ọ̀bẹ àbí tó ń ṣe kinní nìkan náà ń pa èèyàn. Ẹni tó fọ̀rọ̀ ba ènìyàn jẹ́, apànìyàn ni. Níbi tó yẹ kán ti ràn án lọ́wọ́ tó lọ fi ọ̀rọ̀ takò ó, ó ti ná ọ̀rọ̀ níṣẹ́ níbẹ̀, ó ti dínà mọ́ ẹni yẹn níbẹ̀, apànìyàn ni o. If you are doing that, it's better you stop. Torí pé what goes around comes around. Yóò dára fún wa lórúkọ Jésù. Àánú ò ní ṣe tiwa tì. A máa ń fi ọ̀rọ̀ sí ọ̀rọ̀, wọ́n máa fi ń fi ènìyàn sínú ìdè. Hallelujah. Ha, lágbájá. Torí pé o ṣe èyí, báyìí ni ó ṣe rí fún ọ, báyìí ni ó ṣe rí fún ọ, báyìí ni ó ṣe rí fún ọ. Ọ̀rọ̀ yẹn wọ́n ti sọ jáde, ó ti ń ṣiṣẹ́ lọ, ó sì ti fi lágbájá sínú ìdè. Ṣé ìwọ náà ò kí ń fi ènìyàn sínú ìdè? Hallelujah. Ẹ má jẹ́ á fi ẹnikẹ́ni sínú ìdè nítorí pé èmi náà ò pé, ìwọ náà ò pé. Bíbélì sọ pé alábùkún ni fún aláàánú nítorí pé ṣé kí ni yóò rí àánú gbà. Ẹni tó bá fẹ́ rí àánú gbà kò gbúdọ̀ fi ọ̀rọ̀ fìyàn sínú ìdè. Torí pé ọjọ́ kan ìwọ náà ó tẹ ẹnìkan mọ́lẹ̀. Hallelujah. Kí ẹni tí ìwọ náà bá tẹ̀ mọ́lẹ̀ lọ́jọ́ yẹn kó lè ṣàánú fún ọ, kó má bàa fi ọ̀rọ̀ fi ọ sínú ìdè. Torí pé ẹni tó bá tẹ̀ mọ́lẹ̀ mọ̀ pé yóò dùn wo orí. Ìwọ náà má wàá fi ẹnì kankan sínú ìdè torí pé n tó ṣe fún ọ dùn ọ́ wo orí, ó dùn ó di ẹlẹ́dàá rẹ̀. Yes, we are all human. No one is perfect except God. Ministers of God are not perfect. They have their own flaws too. The Lord will help us all in Jesus' name. A tún rìn ìrìn àjò yẹn. Aha. À ń fi ọ̀rọ̀ fi èèyàn sínú májẹ̀mú. Youth, come here. Ṣé o ti fira ẹ sínú májẹ̀mú ìfẹ́? Some marriages are not working today because wọ́n ti wọnú májẹ̀mú ìfẹ́ pẹ̀lú ẹnìkan pé ìwọ ni màá bá lọ títí ọjọ́ ayé mi. And one thing happen. Kò dẹ̀ bẹ́ẹ̀ nìyẹn lọ mọ́. Ó ní láti fẹ́ ẹlòmíì, ẹlòmíì tó wá fẹ́ yẹn wá dà. Ọ̀rọ̀ tó ti sọ ńbẹ̀ yẹn, ó ti sọ ara rẹ̀ mọ́ májẹ̀mú ibẹ̀ yẹn. Kò jẹ́ kí marriage rẹ̀ work. And that is why I do tell you that before you go into marriage, yes, you've had your past relationship with your exes or your ex. Ẹ ti rìnrìn àjò ìfẹ́, ẹ ti bá ara yín sọ̀rọ̀ ìfẹ́, ẹ ti bá ara yín dá májẹ̀mú ìfẹ́.
Kì í ṣe ohun tí ìgbà tí ẹ bá la owó ara yín, tí ẹ mu ẹ̀jẹ̀ ara yín, àbí ẹ lọ bá bàbá kan kó ṣe ìmùlẹ̀ fún yín kọ́. Àwọn ọ̀rọ̀ yẹn tẹ́ máa rò pé ọ̀rọ̀ lásán, "I love you, I will be with you forever, my kìnní kan, you are my life, you are my whatever," tí a ti jọ sọ pẹ̀lú ara yín tọ̀, ó dẹ̀ tó ìkóríta kan, kò dẹ̀ work mọ́. Make sure you break all those covenants. Àwọn ọ̀rọ̀ tí o ti sọ ní ìgbà, ọ̀rọ̀ tí o ti sọ ní ìgbà, ọ̀rọ̀ tí o ti sọ ní ìgbà love, oh God, ó máa ń lágbára gan when you are in love, when you fall in love. So àwọn ọ̀rọ̀ yẹn, ó máa wá padà ní ipa nínú ayé ènìyàn tí ènìyàn bá wọnú ìrìn àjò ìgbéyàwó. Tàbí jẹ́ kí n tún sọ míì, bí ẹni tó fẹ́ fi ọ, ẹni tó wá padà wà nílé rẹ̀ lónìí, ó ti kẹnu sí orí tó ó ní láyé kò lè jọ, over your dead body, and you are there now. Ó padà fall. It's not your dead body but your living body. That marriage, kó tó di pé ó work, wà á láti fi ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tó ti sọ yẹn, wà á tún láti lọ tún un sọ níwájú Ọlọ́run, wà á tún láti fi ẹ̀jẹ̀ Jésù bàjẹ́, wà á láti lọ béèrè fún àánú. Hallelujah. Kó tó di wípé marriage yẹn work. A kàn máa wò pé nǹkan ṣẹlẹ̀, oh, this man is not good, this woman is not good. No, the man might be good, it might be you, torí ọ̀rọ̀ tó ti sọ kó tó di pé ó wọnú marriage yẹn, torí pé àwọn tó ti bá májẹ̀mú ìfẹ́ tí ò dẹ̀ work, tó dẹ̀ bá padà bẹ́ẹ̀ nìyí pàdé, tó ò dẹ̀ break àwọn májẹ̀mú ìfẹ́ tó ti bẹ́ẹ̀ nìyẹn dá, olófà tí marriage yẹn ò fi work. It's not that man, but ọ̀rọ̀ tó ti sọ. It will not make that man be a perfect man for you. A máa yẹ kí man yẹn máa misbehave torí pé o ti fi ọ̀rọ̀, o ti fi di ara rẹ mọ́ ẹlòmíì. Ìwọ àtẹnumí tẹ̀sí fi di ara yín mọ́ ara yín yẹn, ẹ̀ ti túká. So whenever any relationship is not working, before you leave or after leaving, before you start another journey with another person, you have to break all those covenants tó ti fi ọ̀rọ̀ tó ti fi ṣe. Hallelujah. Yóò dára fún wa lórúkọ Jésù. A fi ọ̀rọ̀ fini sí májẹ̀mú. Bẹ́ẹ̀ náà ni àwọn baba ńlá baba wa, àwọn náà ti fi ọ̀rọ̀ fi àwa yìí sínú májẹ̀mú kan, èyí tí àwa wá dé tá a tẹ̀lé. Hallelujah. Àwọn baba wa tí wọ́n ń sìn nígbà ní táwa kọ̀ tá ò sìn, olóńdà pé ó ń fa ogun àbí ègún sínú ayé àwọn ènìyàn. You have to go back and go and check. Májẹ̀mú mi wo ni àwọn bàbá wa ti dá? Májẹ̀mú wo ni bá mi ti dá? Níbo ló ti fi mí dá májẹ̀mú? Níbo ló ti fi ayé mi dá májẹ̀mú? You have to go back and check it and break all those covenants so that àwọn ègún àti ogun tí ń farahàn nínú ìran ibi tó ti gbé jáde tàbí ó wọnú ilé ọkọ kan, wà á kọ́kọ́ wò ó ná. And that is why I used to tell you that make sure you look around. Bẹ́ẹ̀ni, bó o ṣe ń fall in love, mọ́ fall yakata. Look, do your inspection very well. Do it very well. Inspect very well. What is going on in my spouse family? Kí ni nǹkan yẹn tó ń ṣẹlẹ̀ níbẹ̀? You have to know it. Àwọn nǹkan kan tó tí ò bá yí ẹ tó observe, béèrè lọ́wọ́ rẹ̀ so that you know how to fight that battle before you go into the marriage. Hallelujah. Ọlọ́run á ràn èmi àti yín lọ́wọ́ lórúkọ Jésù. Youths, please make sure you take that step. Wọ́n fi ọ̀rọ̀ fini sí májẹ̀mú, torí àwọn májẹ̀mú kan wà tí ń fọ̀hún níbi tó ti fẹ́ lọ́kọ, níbi tó ti fẹ́ láya. You have to know it and you have to break it before you enter the covenant, a new covenant. The Lord will help you us all in Jesus' name. Hallelujah. Kó tó fìyàn sínú ìdè, mọ̀ pé ìwọ náà ó ṣẹ̀yàn kan lọ́jọ́ kan tó lè fi ẹ́ sínú ìdè. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. À ń fi ọ̀rọ̀ àfi ń bá ni wí. Bí bàbá ò bá bọ́mọ wí, ọ̀rọ̀ náà ni ó fi bá wí. Bí ìyá ò bá bọ́mọ wí, ọ̀rọ̀ náà ni ó fi bá wí. Bí olólùfẹ́ méjì ò bá bọ́mọ bára wọn wí, ọ̀rọ̀ ni wọ́n á fi bára wọn wí. Ọlọ́run á ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Àwọn ìrìn àjò tí a rìn lọ náà nìyẹn, pé àwọn ohun tí à ń fi ọ̀rọ̀ ṣe. By God's grace, tomorrow, bí Jésù bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, we'll be able to move into another topic tó jẹ́ ìyè. Ìyè tó bá ní ìyè, that is life, àbí? Àhàn ìyẹn eléèbó mo ní life, which means life is very important nínú ayé ènìyàn. Ẹni tí ò bá ní life mọ́, ó ti kú. Bó bá tiẹ̀ wà láàyè, ayé rẹ̀ ò ní nítumọ̀ mọ́. Ó gbàdúrà pé ayé mi àti ẹ̀yin yóò ní ìtumọ̀, àní ìtumọ̀ tó dá lórúkọ Jésù.
Gbogbo ayé tí ò wá ní ìtumọ̀, tí ò sí ìyè níbẹ̀, lórúkọ Jésù, Ẹ̀mí mímọ́ yóò fi ìyè rẹ̀ síbẹ̀. Gbogbo iṣẹ́ tó ti dòkú, lórúkọ Jésù, kó gba ìyè. Gbogbo okòwò tó ti dòkú, lórúkọ Jésù, kó gba ìyè. Gbogbo ìgbéyàwó tó ti dòkú, lórúkọ Jésù, kó gba ìyè. Lágbára Ọlọ́run, ní ọ̀la á bẹ̀rẹ̀ pẹ̀lú another kókó tó jẹ́ ìyè. Wàá yè o, sọ pé mo ti yè. Aha. Lórúkọ Jésù, gbogbo wa ti yè. Bàbá, gbé ọ̀gá torí pé ìwọ ni Ọlọ́run. Ìwọ ló fi wá sílẹ̀. Ìwọ ni àánú rẹ ò dágbére fún ayé wa. A dúpẹ́ ní gbogbo ọ̀nà tó ti ń gbà ràn wá lọ́wọ́. A dúpẹ́ níbi tó bá wa dé. Níwòyí, ògo ni fún orúkọ rẹ. Ẹ̀mí mímọ́ gbọ́ ọpẹ́, àjíǹde àti ẹgbà ẹ̀yìn. Ǹjẹ́ ìrìn àjò wo ní dọwọ́ rẹ? Bá wa rìn. Ẹ̀ka ra àánú gbà. Ògo ni fún orúkọ rẹ. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù.